Tó ń sọ lẹ́nu èmi ò gbọ́.
Ọ̀ṣun Ẹ̀wùjẹ́, onílé kí olóde ẹ̀ga wáyẹrìn wáyẹrìn owó sí.
Ìwọ ọmọ wípé ní gbogbo ohun tóun ń ṣeun, ọgbọ́n ẹ̀tàn ni, ọgbọ́n ìwà yóò ń fẹ̀ kọ́ tanná fún wa ni kó fi rídìí wa.
Lẹ́yìn èèyàn dúdú ọlọ́ọ̀dẹ́ nìkan kan mọ́, àmọ̀ tó ṣẹ́kù àtàwọn áńgẹ́lì kan pọ̀ ní ẹbí màwọn èèbó.
Lọ àgọ́sẹ́ra.
You will not.
Tí mo bá fowó ẹ̀ fagbó.
I will not let it happen.
Ìwọ èmi kúrò.
Please don't sell it.
Ah! Mo ní
Sell it, no. I will not sit down until my request is granted.
Àtọ̀rọ̀ ṣe wò tọ́nà o. Báyọ̀ ló ṣe mọ́. Èmi ni fẹ́ sẹ́lẹ̀ jẹ́.
Bí ọba sí obìnrin, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ìbá parẹ́ o. Ta ní kẹ́ ẹ gbà láàyè kẹ́ ẹ jẹ́ ọmọ ṣọ̀ṣun tó lòun ó ṣe.